Máa sọ tiwa, a máa sọ fún yín pé ọmọ Adéyẹmọ ò ṣeé fojú di. Ẹ máa pé gbogbo àwọn tó ń pè Ìgbòho lọ́dàlẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá wo Ìgbòho, ẹ wá wo ibi tó sá pamọ́ sí, ẹ wá wò, ẹ máa bọ̀. Ìgbòho ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹbí mò ń sọ fún wa pé ẹ fọkùnrin yẹn lọ́kàn balẹ̀, ẹ jẹ́ ká wo tún wò ló fẹ́ pa. Ace Ìgbòho ti bẹ̀rẹ̀ sí ní move kiri gbogbo ilẹ̀ Yorùbá. For your information, ẹ tún lè nírọ́ ni o, torí àwọn tí ò nífẹ̀ẹ́ Ìgbòho ti pọ̀ báyìí o. Níta ní kí Ìgbòho lọ gbà wá lọ́wọ́ Tinubu, ó ti gbà á. Irú ẹkùn ti bẹ̀rẹ̀ iṣẹ́. Mo wá like ẹ̀, mo like ẹ̀. Ìgbòho ṣe pàṣẹ. Tó bá pè mí ní Ìgbòho, Ọ̀yọ́ State ni màá ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ọ̀yọ́ State, torí ọmọ Ọ̀yọ́ State ni. Kọ́ inú Yorùbá táyé mọ̀ ni màá ti bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀ tí Ìgbòho ṣe bẹ́ẹ̀. Àwọn ibi tó mọ̀ páwọn Fúlàní ti kọ́kọ́ ń dà wọ́n láàmú ilẹ̀ Yorùbá ló ti kọ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Ìgbòho wà ní Kogi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ń pè bẹ̀ ní Ọ̀kùn, ní Kàbà Ọ̀kùn, àwọn ibi tí Ìgbòho lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ṣé ẹ rántí 2021 bí Ìgbòho ṣe move from one state to the other tó dẹ́rù bà wọ́n Fúlàní gbà yẹn? Ìgbòho ti bẹ̀rẹ̀ iṣẹ́ again. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí, ẹ sì kú bójú ọjọ́ ti rí. Ọ̀rọ̀ tó lọ lè tó tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ní ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn lórí YouTube, tí à ń jẹ́ Gbàgede Mọ̀ TV lórí Facebook. A ti wà lórí TikTok, a ti bẹ̀rẹ̀ iṣẹ́. Mo fẹ́ sọ fún wa confidently pé ẹ máa rí wa wò lórí TikTok náà báyìí. Èyí tẹ́ nífẹ̀ẹ́ sí TikTok, ẹ máa wò wá. À ń jẹ́ BGI TV lórí TikTok. A ti wà lórí TikTok, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, a ti wà ń bẹ̀. Ẹ rí ẹ̀yin tẹ́ wá wà lórí Facebook tá à ń jẹ́ ní Gbàgede Mọ̀ TV, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, BGI TV náà là ń jẹ́ ń bẹ̀. Ẹ máa follow wa láwọn àyè tẹ́ bá ti ń wò wá. Facebook lẹ ti ń wò wá ní o, YouTube lẹ ti ń wò wá ní o, TikTok lẹ ti ń wò wá ní o. Ẹ wo ibi tán kọ follow sí kẹ́ máa tẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ wo ibi tán kọ subscribe sí kẹ́ tẹ̀. Ẹ má bínú pé mo fi yẹn gbàsìkò, torí àwọn èèyàn ti sọ pé, "Go straight, go straight to your point." Data ló jẹ́ a máa sọ bẹ́ẹ̀, má bínú. Now, mi ìfẹ́ gbà wá lákòókò lénìí. Ìdí tí mo fi fẹ́ ṣe fídíò yìí, ẹni pé mo panu mọ́ lórí ọ̀rọ̀ Ìgbòho lẹ́nujọ́ mẹ́ta yìí, torí pé mi retí kí result yọ ni. Mo tẹ̀lé àwọn kan tó ń bú mi, ìyẹn defend Ìgbòho mọ́ kíní kan fi sílẹ̀, Ìgbòho ti dolóṣèlú, kó dolóṣèlú kankan. Nǹkan tá a ní kí Ìgbòho lọ ṣe wá lọ́dọ̀ Tinubu, ó ti ṣe, ó ti bá wa gba ìlú ẹkùn, ìlú ẹkùn ti bẹ̀rẹ̀ iṣẹ́. But kíní kan wá, ẹ wo bàbá, mo gbé fún Ìgbòho. Lóòótọ́ lóòótọ́, ẹni jìsì kòtò máa ń kó ara yòókù lọ́gbọ́n. Gbogbo nǹkan tí Ìgbòho ò mọ̀ tẹ́lẹ̀ nígbà tá a kọ́ ṣe 2021 gbà yẹn, ó ti wá kọ́gbọ́n, wọ́n ti train ẹ̀, ó ti mọ òfin. Gbogbo tó ń ṣe ń sìn, ó ń tẹ̀ lófin ni. Ìyẹn ló ya àwọn èèyàn lẹ́nu, ló ṣàjòjì sí wọn tán ni ó ti ń kàpé fún Tinubu ní tó ń ṣe yé. Now, tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo rally tán ṣe ní 2021 gbà yẹn, rally tán kàn máa dé state kan tó máa máa báṣẹ́ lọ ní. But nísìnyí, ó ti mọ̀ pé illegal ni. He is now trying to win the consent of governors through àwọn ọba mọ́ra ẹ̀. Gbàrà tó máa kọ́ dé sí Ọ̀kùn ní Kogi State, mo ló kọ́kọ́ lọ, ó kọ́kọ́ gba ààfin ọba lọ, and that is how it's supposed to be. Èèyàn kan lè délùú kan gbàrà. Lóòótọ́ ń gbà yẹn náà, 2021, ọ̀dọ̀ ọba yẹn náà ló lọ, bẹ́ẹ̀ tí wọ́n rí i pé àwọn rí bí illegal olójú. Àwọn ọba kan entertain ẹ̀, àwọn ọba kan ò tẹ̀ entertain ẹ̀ rárá ń gbà náà ní rally tó ṣe yẹn, despite the fact pé àwọn ọba yẹn mọ̀ para ní àwọn ọba yẹn mọ̀ para ní aráàlú, àwọn ọba yẹn mọ̀ pé n tí Ìgbòho ń ṣe yẹn, on the right track ló wà. But ẹ̀rù ń bà wọ́n gbà yẹn torí pé Fúlàní ni government tó wà lórí oyè láyé Buhari. Now, wọ́n ti rí wípé now ìlú ẹkùn tí Ìgbòho ń ṣe kiri sìn, it is legal. Látàbújá náà ti fún ní license wá, látàbújá náà ti fún ní go ahead. So àwọn ọba easy, ó easy fáwọn ọba ń sìn láti liaise mọ́, ó easy fáwọn ọba ń sìn láti identify pẹ̀lú ẹ̀.
Because they now see him now as ẹni tó ń run legal security outfit. Mo wá like ẹ̀ pẹ̀lú ẹ̀ náà. Kò kàn sáré dé kó máa tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, kó máa bẹ̀rẹ̀ iṣẹ́. No, ó lọ sọ́dọ̀ àwọn ọba, ó wá ń rán àwọn ọba ìlú kọ̀ọ̀kan pé ọ̀dọ̀ yín ni mo wáyé o, ẹ bá wa sọ fún governor yín kí governor fún wa láṣẹ ká wọ àwọn inú igbó yín lọ, ká kàn ṣọ̀sẹ̀ 2 péré pẹ̀lú yín, ó ti tó wa. Look at that statement. Ẹ fojú ara yín wò ó, ẹ máa fojú ara yín gbọ́, ẹ máa fi tẹ́ ara yín gbọ́ bò, ẹ dẹ̀ máa fojú ara yín wò ó. Mo kàn fẹ́ ká ṣe sùúrù. Ṣé ẹ rí gbogbo ń tá a bá fi hàn yín nínú ibi tó lọ yẹn, ó pàtàkì o, torí ẹ máa ráwọn information sí ń bẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yẹn, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ farabalẹ̀ wò àti rí ṣe bó kàn lọ bẹ̀ ní òkè. No, ẹ máa gbọ́ àwọn information inú ẹ̀, tọkàn tí yín náà máa fi balẹ̀ pé ẹ Yorùbá ọpẹ́ o. Nísìnyí a lè sùn ká fojú ká máa hanrun torí pé iṣẹ́ ti bẹ̀rẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó máa tètè yá. Believe you me, mọ̀ pé ó máa tètè yá báyìí. Ìdí tó dẹ̀ fi tètè yá ni, tẹ́ ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn opposition party wọ́n ń lo strike àwọn Boko Haram, ISWAP àti herdsmen. Wọ́n ti ń lo kí wọ́n máa pa àwọn èèyàn yẹn léraléra léra sí. Wọ́n ti ń lo as propaganda against Tinubu. Gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ fi tákù gbogbo ìwà tó ń wù yẹn o ni wọ́n, that is why tó fi tètè approve tilẹ̀ Yorùbá pé ẹ̀yin Yorùbá, ẹ lọ tákù wọn, security ìlú yín ẹ̀ tighten ẹ̀. Táwọn northerner náà bá dìde lẹ́nu, tó bá ní Ìgbòho lọ́wọ́ tó lè guarantee pé ṣé Fúlàní kò sọ̀rọ̀ ọmọ ẹ̀fẹ̀mí àti wọ́n lẹ̀, mo mọ̀ pé Tinubu máa approve irú ẹni bẹ́ẹ̀. Tá a tó ráwọn tó ready fóòtọ́ tán wà violent ilẹ̀ Yíbò, bí kì í ṣe àwọn ESN nìkan kan ẹ̀, àwọn tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ wọ́n nífẹ̀ẹ́ aráàlú, wọ́n dẹ̀ ṣetán láti gbèjà aráàlú wọn, wọn ò fẹ́ kí Fúlàní pa àwọn èèyàn àwọn mọ́. Tábàrẹ́ tó dìde bẹ́ẹ̀ lóòótọ́ lóòótọ́ o, tí kì í ṣe tó fẹ́ fọ̀tẹ̀ ṣe, tó ní àníyàn tó dáa bíi tìgbòho, tóun náà ní security outfit tó gbé wá, non-violent security outfit, I'm too sure government á approve ẹ̀ fáwọn náà, and that is the only solution. I've often said it, àwọn governors wa ni wọ́n lè find solution sí insecurity tó ń lọ nílùú kọ̀ọ̀kan, torí pé 80 billion ni wọ́n fún governor kọ̀ọ̀kan sí. 80 billion. Quote me anywhere, I stand to be corrected. IGR ti state kankan gbà sí 80 billion lọ́wọ́ Tinubu every month. I saw it from a reliable source. Mo lanu ni pé ẹ́ pẹ̀lú ẹ̀ náà, governor mélòó ló àgàgà ṣẹ̀tẹ̀ ní north? Àwọn governors wọn, they feel unconcerned. Everybody were now shouting, "Tinubu ni ó, Tinubu ló ṣé, Tinubu ló ń pààyàn?" Àti pé sórí Tinubu ló ti bẹ̀rẹ̀. Those governors refuse to act torí pé àwọn northerners sìn wọ́n ti dẹ̀yìn kọ Tinubu. Pípààyàn wá wà incessant ń bẹ̀ just to spoil his government, just to spoil his name. Wọn ò sọ fáráàlú pé Tinubu ti increase IGR tá a gbá o, àbẹ̀ ó ti increase allocation tá a gbá o, 80 billion. Governor wo ní ayé, ní history of Nigeria, state wo ló gbé 80 billion rí láyé? Àwọn governors wa tẹ̀rín yẹn. Pẹ̀lú ẹ̀ náà, Ìgbòho òfin tí wọ́n ṣe. Ìgbòho tún lọ sìn, ó ti wá lọ ń bẹ̀bẹ̀ pẹ̀lú governors tí bá dé state yẹn, fún mi láyè. Èèyàn fẹ́ pè wá jà, ó tún ṣe bẹ governors. Gbogbo governors ilẹ̀ Yorùbá tí ò bá fún Ìgbòho láyè pé kó bá wọnú Ìgbòho wa lọ, irú àwọn governor bẹ́ẹ̀, ká fura sí wọn. Àwọn tó bá fẹ́ wá second term nínú wọn, ká tètè gbá wọn dànù. Ìyí tí ò bá wá second term nínú wọn, ká hold ẹ̀ báyìí. Kí ló fowó security wa ṣe? Kí ló dé tó fẹ́ ká ní security ìlú wa? Ẹ máa gbọ́ níbi tí Ìgbòho ti ń bẹ bàbá, tó ti ń bẹ ọba yẹn pé ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún governor yín kán gbà wá láyè nílùú yín ká operate just 2 weeks. Tá a bá lóògùn lóòótọ́, àbá ní nǹkan kan lóòótọ́, ẹ jẹ́ àjọ dálẹ̀ ká tó ṣá. Mo declare wípé Fúlàní tó ń gbèyàn pálù yìí o, àṣọ àwọn tó ń ṣe business wọn ń gbòòrò o, Ó sọ bẹ́ẹ̀, máa gbọ́ mbẹ̀ ni mo ṣe ń rọ̀ yín pé kẹ́ jọ, ẹ jókòó, kẹ́ wo fídíò tá a fẹ́ gbé wá fún yín. Ah, omi dẹ̀ bọ́ lójú mi lánàá gbà tí mo wo fídíò yẹn pé no, forget, eléyìí ti ready tán pátápátá. Ẹwọ, mo kọ́ ń bíra mi pé ẹwọ ẹni táwọn ọmọ Yorùbá ń bú, ẹni táyé bá ń ṣépè fún, tọrọ ẹ̀ bá jẹ má dùà. Daddy mi, mummy mi tẹ́ ń wò mí lé, brother mi, àǹtí mi, Ọlọ́run ọba mọ̀, àdúrà lọ́lọ́run máa yí sí fún nítọ̀hún. Gbogbo èpè tó bá nǹkan ṣẹ́ fún, tó bá sì ìjádùá ni wọ́n ń ṣe fún tọ̀hún, tó jẹ́ pé lọ́dọ̀ Ọlọ́run èpè ló tọ́ sí, èpè lọ́rọ̀ yẹn máa máa yí sí fún. Káyé máa ṣàdúà, èpè ló máa máa já sí fún. Tó bá jẹ́ èpè lọ́rọ̀ Ìgbòho tọ́ sí, gbàtẹ́ bá wo fídíò yìí tán, ẹ̀yin náà sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń jáde fún lórí social media, ẹlẹ́nu mẹ́jọ, ìkan ní ó pé ó fi àmàlà, ìkan ní àmàlà freedom fighter. Bóyá àmàlà freedom fighter ni Ìgbòho ń sìn, bóyá ẹ̀kọ́ àtọ̀lẹ̀ freedom fighter ni, bí iyán freedom fighter ni, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ jẹ́ ká wo kí ló fẹ́ ṣẹlẹ̀ tó bá máa kú Fúlàní apanirun kan nílẹ̀ Yorùbá. Mo mọ̀ pé ọwọ́ á ti máa kọwọ́ sí, wọ́n á ti máa gbọ́ sí pé Ìgbòho tó ti bẹ̀rẹ̀ o, ó tún ti bẹ̀rẹ̀ sí tọ̀tẹ̀ yìí tó wá dé. Ìtọ̀tẹ̀ yìí tó bẹ̀rẹ̀ yìí, ó yàtọ̀ sí 2021 o. Eléyìí lọ́wọ́ gbogbo òfin nínú, gbogbo tó dẹ̀ máa ṣe ní eléyìí legal act ni, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀ táwọn DSS kan máa dé tọ́kàn máa wá halẹ̀. Kódà DSS mọ̀ nípa tó ń ṣe yìí, ìtòṣẹ̀ bẹ̀rẹ̀ yìí sìn, DSS gan mọ̀ nípa ẹ̀. Anybody lè fi confidence súnmọ́, anybody lè fi confidence bá rìn lẹ́ni bá mọ̀ pé mi òun gbé, torí gbogbo akọ́lá ní tó ní lọ́wọ́ o. Gbogbo àwọn tẹ́ bá rí tán tẹ̀lé yẹn, ẹ má fojú di wọ́n o. Fúlàní rógo gan lóòótọ́ ni o. This one no be ṣeré ṣeré, kò sọ̀rọ̀ secret mọ́ ń bẹ̀. Bá a dẹ̀ ṣe gbé síta ìlú dáa kí Fúlàní náà máa rí i pé ilẹ̀ Yorùbá má ti di no go area fáwọn. Òun ló ṣẹlẹ̀ gan nísìn. Ní agbára Ọlọ́run, Ìgbòho tó bẹ̀rẹ̀ yóò ní rí kúhé bẹ́ẹ̀ o. Ìtò bẹ̀rẹ̀, Ìgbòho wá ṣe àṣeyọrí bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run ọba. Gbogbo ẹni tó bá ní kó má ṣe àṣeyọrí, gbogbo wọn pátá ní àṣeyọrí ẹ̀ ò ní ṣojú wọn, because wọn lè bẹ̀ràn nígbà tí í ṣe pé wọ́n ń sọ ẹran mẹ́ran kó kàn tèèyàn pa. Àdáràn Fúlàní, àbá Fúlàní tán, wọ́n ṣe máa ní kubi tá a fẹ́ gbà. Ìgbòho ti bẹ̀rẹ̀ iṣẹ́. Màá ní kí wọ́n play ẹ̀ fún wa, kí gbogbo afojú ara wa wò, ká dẹ̀ gbọ́ nǹkan tí Ìgbòho sọ. Ibi tó visit, ó sì ń lọ sí Oǹdó o, ó sì lọ sẹ́kìtì o. Àwọn ibi tí ọ̀rọ̀ yẹn ti ń le tó ń le lọ́wọ́ yìí, ó kọ́ fẹ́ tọ̀ gbogbo bẹ̀, kó bẹ àwọn governors ẹ̀ bá wọn, àwọn ọba ẹ̀ bá wa bá àwọn governors yìí sọ̀rọ̀, ẹ jẹ́ kán fún wa láàyè. Tá a bá ti ń dé báyìí, kó lọ́wọ́ governor náà nú. Ṣé governor kan wá ní rárá? Governor kan ní ẹ má wà tún lu tèmi ṣe. Ṣé ní governor á sọ bẹ́ẹ̀ ṣá? Ẹ jẹ́ á máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé lẹ́yìn ọ̀kùn yẹn, Kwara State ló kàn. Lẹ́yìn Kwara, Ondo àtèkìtì. Àwọn ibi tọ́rọ̀ yẹn ti ń le tó ti ń le lọ́wọ́lọ́wọ́ sí rèé. Àwọn Ọ̀yọ́ náà wọ́n kó àmójú, wọ́n kó ìfojúsọ́nà. Ìgbòho má gbègbè wa lógùn State o. Lóòótọ́ wọn fi bẹ́ẹ̀ dààmú àwa ń bí, àmọ́ àwa náà à free o. Kó má jẹ́ gbọ́n bá sákò láwọn ìlú tó lọ, kó má jẹ́ Ògùn State náà máa wá. Èmi mọ̀ pé Sọ́líù ọ̀rẹ́ wa jọ síṣẹ́ rántí Sẹ́ríkì Gàngàn á ti gbọ́n sí pé Ìgbòho ti bẹ̀rẹ̀ iṣẹ́, á ti máa bọ̀ bóun tó ṣe máa kẹ́rù òun kò ní Kwara. Ó ti lọ fẹ́ fùrọ̀ sí Kwara, àwọn náà jiyàn gbé Kwara State. Á ti mọ bóun ṣe máa fẹ́ fùrọ̀ òun, bóun ṣe máa tètè kẹ́rù ẹ̀ sìn, tòró ti gbọ́ pé Ìgbòho tó ti bẹ̀rẹ̀. Àfi ká máa ṣọ́ àwọn videos yìí, káwọn kó lè jẹ́ ìbẹ̀rù. Táwọn náà bá ń ṣèkà, wọ́n á máa fídíò ẹ̀, wọ́n á máa send ẹ̀ sí wa, ká lè máa bẹ̀rù àwọn. Gbogbo títí Ìgbòho bá pa, káwọn náà máa fídíò ẹ̀, ká máa send ẹ̀, kó lè jẹ́ bẹ̀rù fáwọn náà, kó lè mọ̀ pé no be ṣeré ṣeré mọ́. Your days are numbered in those bushes. Then mo rí fídíò kan tó ń fi hàn wá pé kì í ṣe Fúlàní nìkan ló ń ṣiṣẹ́ yẹn. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní tí àlejò bá wọ̀lú kan tó ń nawọ́ sí sàárè afọ́jú tàbí tó ń nawọ́ sí sàárè àfin, ẹni tẹ́ sí síbi afọ́jú ni, Ẹ̀ ń tẹ̀sí síbí ààfin ni tó dẹ̀ jálejò tí ò dé lu yẹn rí, èèyàn á mọ̀ pé surely ó ti lọ́wọ́ kan onílé nù. Onílé ti mú ẹni yẹn wọ̀lú tí ó jẹ́ káwọn èèyàn mọ̀. Onílé kan ti mú wọ̀lú tó ti fi hàn pé ẹni tá a sì síbí àfọ́jú ni, ìta sí síbí báyìí àfin ni. Gbogbo tú táwọn Fúlàní yìí ń pa yìí, kì í ṣàwọn nìkan ni wọ́n ń pa itú yẹn. Àkọ́kọ́ náà, wọ́n rí àánú gbà látọ̀dọ̀ olóṣèlú lọ́wọ́ yìí. Àwọn opposition tó ń fẹ́ kí Tinubu fẹ́, wọ́n rí àánú gbà látọ̀dọ̀ wọn. Ẹ lọ wáriwo lórí social media, Tinubu is irresponsible, as if pé Tinubu ló fẹ́ gbèjà gbogbo state. Ó ní àwọn sub governors, ṣé bó láwọn governors? Àwọn governors ní Tinubu máa delegate power fún: go and secure your state. Let us ask our governors, what are you people doing to security in your state? That is why they are collecting security votes every blessed month. Allocation wọn sì sẹ́, Tinubu ti increase ẹ̀. Nígbà tí mo rí write up yẹn bí tán fi hàn mí pé kí n wo iye táwọn governors wá gbà lóṣooṣù, mo ní èlò yìí? 80 billion, 80 b. Ah, ẹbí wá pé kí ni wọ́n fi ṣe state tó lẹ́yìn ṣé Umahi kan náà Òtí ó dàpọ̀ Òtí náà pé máa yẹn ní náà ní east tán níyẹn náà ṣiṣẹ́ gidigidi gan. Wọ́n sọ pé governors mélòó la tún lè náwó sí lẹ́yìn Sanwó-Olú lẹ́kọ̀ọ́? Àwọn yẹn dẹ̀ ní template. O ò ṣiṣẹ́, wọn máa lé ẹ̀dá òun náà. Tó bá ṣiṣẹ́ first, ò lè lójú first term lọ. Ẹ lọ bá Bọ́ọ̀dé léèrè, kìdẹ́ ṣe bá Bọ́ọ̀dé ò ṣiṣẹ́ pẹ́ẹ́nì governor owó Èkó kò ṣiṣẹ́, wọn máa gbà dànù ni. Ìfà tí ó bá ṣọ́rọ́ lè má lo tẹ́nà yẹn tán. So kò sí governor tó dé tí ò ní ṣiṣẹ́. Ó dẹ̀ máa compliment nǹkan táwọn tó kù ń bá bọ̀ ni, ó máa parí ẹ̀. So Ìgbòho yìí tó bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe. Kán wá bá wa preface àwọn governors, they should allow this man to work. Àwọn governors tán bá ń lè èsì mọ́ bandits, àsìkò ìláṣìírí wọn máa tú. Torí mo rọ́mọ kan tí wọ́n fi hàn lórí program, the same Kogi State yẹn náà ti jí gbé. Mi mọ̀ bóyá pé Kaduna bíbí kan ló lóun lọ, wọ́n gbé, ó wá escape. Escape tó escape, ó escape sọ́wọ́ àwọn guys kan. Àwọn yẹn gbọ́ Yorùbá dáadáa, ó dà pé Yorùbá Kàbá ni wọ́n. Wọ́n mọ̀ pé ọmọ yẹn gbọ́ Yorùbá, ọmọ Benue ni, wọ́n mọ̀ pé gbọ́ Yorùbá. Wọ́n wá fi èdè Yorùbá sọ̀rọ̀ sáwọn táwa pè ní Fúlàní. Ṣé Fúlàní gbọ́ Yorùbá? Definitely, ó ti lọ́wọ́ ọ̀kà núsẹ́. Aláwọn position náà ti bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ọmọ yẹn wá lóun gbọ́ Yorùbá tó ń sọ síra wọn. Ó wá gbọ́ pé wọ́n ní kán wá mú òun ní òun tóun escape, òun ti wà ń bí. Ló bá lóun fẹ́ yàgbẹ́. Màá ní kán play fídíò yẹn sí. Lẹ́yìn ẹ̀, wọ́n wá play bàbá wa Ìgbòho níbi tó lọ, kí ló lọ ṣe láàfin ọba, báwo ló ṣe ṣe sí. Màá fi wálẹ̀ sìn pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Dictionary wa ṣì wà fún títà. Kán tó play boy yẹn, wọ́n bá play jingle dictionary wa fẹ́yìn tẹ́ bá ní interest sí. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, á gbọ́ boy yẹn, á wà lọ́wọ́ Sunday Igboho bóyá.
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401 222557. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ Olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fù Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó. Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
This is the one of the victim that were kidnapped along this Osoko road. So he run out from the captivity of the bandits. So
Gbagangbam, thank God say the truth don dey come outside. Breeze don dey blow now, fowl yansh don dey open. You see this herdsmen thing, this insecurity, kidnapping, all this Fulani herdsmen dem thing, the truth don dey come out. If to say this guy wey escape now no come out come talk, we for no know say everybody hand dey inside this particular thing. This boy now, na for Kogi na im dem kidnap am o, where dem dey travel. As dem kidnap am, him escape. Where him escape go, the villagers wey him think say him run to, make the villagers help am inside Kogi, make e dey hear o, dey hear how people dey o. As him explain give dem say dem carry 18 seater bus, say dem kidnap dem, say but him escape. Na im dem come tell am make him wait. As dem tell am make him wait, dem come make call. The villagers o come make call, dey speak their language. You know say e get as Kogi Yoruba dey, and this guy dey understand Yoruba language too. Dem come dey ask say whether dem do any operation this evening. The guys dem say yes. Dem come dey ask say why una come allow person escape na? Say one person don escape, which be that guy. They no know say the guy dey understand the language. Dey hear o. Now as the guy don hear that thing wey dem talk, the guy come say abeg, say make dem wait, him wan go shit. Dem tell am say make him no go anywhere, say make him just stay there. Him say no, say him wan go shit. Dem come tell am say oya, say shit dey hungry am well well. Dem come tell am say oya, make him go shit where dem go dey see am eye. Na there the guy use kawai. I wan make you watch the full video so that you go see how these things dey. People wicked o. All these things, I dey ask myself every time say how these things go use dey dey possible if villagers dey no dey involved. That is, somebody go from all the way north, Fulani side, come your community, come your village, come dey kidnap people, and villagers hand no dey inside. Just listen to the full gist. Make sure say you share this thing for me. Thank God say breeze don dey blow now, make fowl yansh dey open. Just listen.
This is the one of the victims that were kidnapped along this Osoko road. So he run out from the captivity of the bandits. So what is your name?
My name is Onoja Joseph.
Okay, Onoja Joseph.
I'm coming From Owo to Abuja for my serious this thing. So we are inside 18 passenger bus when this thing happened. We are marching to the inside the bush. Oh, they have been taking us for like, we are crossing for like 3 hours. We have been crossing different type of river. We cross like seven river. It's only three that is a big river, very deep. So on our way going, they were maltreating some people that are not cooperating. So how I manage escape is that immediately I see that everywhere is getting dark, and I manage hide myself inside one bush.
Okay.
That was why I escaped. So as I was coming out, I saw three men outside that night.
In this village?
Yes, in this village. I was even thinking I am safe in their hand.
In Osokosoko village?
Yes. I was even thinking I was safe in their hand. When I started, they were asking me ask questions like, those people have bike, something like that. They all gone. There are plenty. I said yes. That was when they started calling them. Why will they Allow someone to escape during the operation.
Tell them they are speaking language.
Yes, they are speaking the Kaba language.
The Kaba language.
Yeah.
So you dey hear small small.
Yes.
Because you understand Yoruba.
Because I understand Yoruba, na im make me pick up.
Yeah. You are from which state?
I'm from Benue State.
Benue, they speak Benue language and they hear you.
No, I dey speak, yes, I dey speak Benue language. I dey understand Yoruba.
So that's why you pick up what they
That language with Yoruba one mix together.
Yoruba.
Na im make me hear as they call am say why which bus dey operate yesterday, in the earlier today. Come say they operate 18 passenger. Come say yes. Come say one escape. Say why they go let person escape out of them? Come say make I sit down. Say I come tell the man say I dey come, make I go toilet. Come say make I toilet for where here wey dem dey see me now. Come say I be person wey dey shy. Say make I move front small. Na here I run.
You run. Okay.
Yóò dà fún yín. Ọlọ́run tó ti kó yín lọ́gbà yẹn yóò máa yọ yín. Orúkọ Jésù, ẹ máa rìn ire, yóò ṣeé ṣe fún yín. Ìná Ọlọ́run ó mú kúrò.
Get ready for Sunday.
Òòṣà!
Òòṣà! Òòṣà! Three goes for Sunday.
Ilé Tolúlọpẹ́ Arótilé, ibẹ̀ ni a wà yìí o.
Three goes for Sunday.
Wọ́n ṣe àkóso nílé family Tolúlọpẹ́ Arótilé.
Bàbá àwọn ọmọ wẹ́wẹ́.
Bàbá o, one sir. Yes, sir.
Ọlọ́run ọba, ọba tó lágbára lọ́dọ̀, ọba tó lo ohun gbogbo, tó lè so ohun gbogbo, gbogbo agbára ọwọ́ ẹ̀ ló wà. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí gbogbo wa ogun sà. Lẹ́yìn náà, ó kí pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àǹfààní tí mo nílé ní láti wá rí ẹ̀yin bàbá mi, àwọn kábíyèsí wa ń bí, Ọlọ́run lò wọ́n láti fún mi ní àǹfààní yẹn ni. Torí pé mo gbọ́dọ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. N bá ní mo dárúkọ yóò pẹ́, torí pé àwọn bàbá wa yìí, àwọn lọ́lọ́run lò láti rí president. Ọmọ rẹ lọ́mọ yìí kò ṣe nǹkan kan. Ohun tó ń sọ náà ni pé àwọn bàbá mi wá sọ fún pé president, ọmọ rẹ ni ọmọ yìí, kò ṣe nǹkan kan. Ohun tó ń sọ ni pé ẹ mọ́ pa ìran mi mọ́, àárí ẹ̀sùn kankan tá a lè kà sí lẹ́sẹ̀. Ẹ jẹ́ ọmọ bọ̀ nílé kó wá mójútó tó ṣe kù. Ká dúpẹ́ fún àwọn bàbá tí wọ́n lọ, ká tó wá dúpẹ́ fún president tó gbà. Tí ó bá gbà, kò sí ní tá a ṣe. Ọdún 5 rèé tí mo ti wà lẹ́yìn odi lẹ́sùn pé ẹ mọ́ pa wá, ẹ lè pa wá. Àwọn ò lè ṣe ohun tẹ́yìn ṣe yìí nílùú yín. Ká wà lórí oko wa, nínú ilé wa. Àyìn bàbá wa ní àyè nínú ilé ẹni ká fọrùn rọ́ lẹ máa ń wí. A sì wá wà nínú ilé wa tí ẹ wá pẹ́ ń jí wa gbé, ká mọ́ lọ gbé mílíọ̀nù mílíọ̀nù wa nílùú tó lọ́ba tó níjòyè. A dúpẹ́ pé president wa gbọ́. Kọ́lọ̀ ń jẹ́ kí ẹ̀mí wọn gùn. Ìjọba ẹlẹ́ẹ̀kejì tí ń bọ̀ yìí, kọ́lọ̀ ń fi rọ̀ wọ́n lọ́rùn, torí pé bàbá Tinubu wọlé ẹlẹ́ẹ̀kejì, gbogbo wa náà la mọ̀ yẹn. Nígbà jẹ́ pé àwọn ará wájú ṣe mẹ́jọ mẹ́jọ, bàbá ní ó ṣe mẹ́jọ, yóò ṣe mẹ́jọ.
Yóò ṣe mẹ́jọ. Àlùbáríkà àwọn bàbá tó jókòó yìí, torí pé àwọn bàbá yìí, òṣèlú ló dé ní nǹkan dàrú. Wọ́n ní ọba ba lórí ohun gbogbo ni lẹ́yìn Ọlọ́run. Àwọn bàbá tó kàn rèé, tí wọ́n bá sọ pé báyìí ni, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tí àwọn olóṣèlú dé, wọ́n da wọ́n yí nǹkan po, wọ́n tọ́ bọ̀ bọ̀, wọ́n sì tọwọ́ bọ̀ náà, àṣẹ yẹn sì ń bẹ ń bẹ. Ṣùgbọ́n àwọn bàbá ìrọ̀nù, àṣẹ tí ń bẹ lẹ́nu wọn, wọn ò gbọ́dọ̀ fi ṣépè fáwọn ọmọ tí wọ́n ní, torí pé ohun tí wọ́n ń jọba lé lórí náà ni àwa aráàlú ìjọba lé lórí wọn, pé wọ́n jọba tó dáa náà ni àǹfààní tó ń Fèmí láti wá pé ká wo nǹkan tá a lè ṣe sí ọ̀rọ̀ ààbò ìlú wa, torí ìlú wa ni bí ìlú mi ni, ìlú mi ni, ìlú mi ni. Gbogbo ẹni tí wọ́n bí wọ́n bá ti ń sọ èdè tí mò ń sọ lẹ́nu yìí, ìlú mi níbẹ̀.
Káre.
Ẹ rí i pé àwọn bàbá wa, bàbá mi tó jókòó nísìn, wọ́n bí ọkùnrin, kò ní jẹ́ kan, kò ní jẹ́ méjì, wọ́n sì bọ́bìnrin. Àwọn ọmọ táwọn náà bá bí, omi ó lọ Amẹ́ríkà, ètí ó lọ London, ètí ọmọ lọ gbé ńbàdàn, ètí ó gbé káàkiri káàkiri, wọ́n lọ tẹ̀dó síbẹ̀. Bí Yorùbá ṣe tẹ̀dó kiri nìyẹn. Ìran kan náà ń gbogbo wa, bàbá kan ìyá kan náà ló bí wa, táwọn bàbá mi mọ̀ bẹ́ẹ̀. Ìdí nìyí táwọn bàbá yìí fi wá wò pé à ńgbà tí a ti jà fún wọ tó lómìnira, ìgbésẹ̀ tó ń gbé láti lẹ̀ fún ààbò ilẹ̀ Yorùbá, fún ààbò àwọn ọ̀rẹ́ rẹ̀, ò gbọ́dọ̀ dá dúró. Inú mi dẹ́rù pé bàbá mi kan ń bẹ ń bí bàbá wa yìí nígbà tí wọ́n ń ṣe ètò bí a ṣe ṣètò security alábùjá àtàwọn bàbá wa Olúgbọ́n, kọ́lọ́njẹ́ mi ogun. Ẹ bá mi ṣe kábíyèsí gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ bá mi jẹ́ kí kábíyèsí ti bàbá mi ó rinlẹ̀ torí ìlú wọn la wà. Sẹ́lẹ̀ kan sí i. Ẹ bá wí dáadáa.
Kábíyèsí o.
Adọ́gbẹ́ lórí bàbá. Nígbà tí àwọn bàbá wa Olúgbọ́n ti ilé gbọ́n tí wọ́n ń ṣètò, wọ́n ń bá president sọ̀rọ̀, mo mí ti bàbá mi ń bẹ̀ ní kábíyèsí mi ń bẹ̀ ńjọ́ yẹn, wọ́n jọ ń fi ọ̀rọ̀ yẹn jomi tó rú ọ̀rọ̀ wípé nígbà tí a ti fún Sunday lómìnira ń sìn, a gbọ́dọ̀ ṣètò bí a ṣe ṣe security ilẹ̀ Yorùbá tí ó fi dúró tó lè ṣe. Bàbá mi ẹlẹ́ni mi pé bá ti fún mi láṣẹ tí mo ní àtìlẹ́yìn president tí mo dẹ̀ níta àwọn bàbá mi tó jókòó yìí, Fúlàní ò lè jí wa gbé mọ́, wọn ò lè jí wa gbé, torí pé àwọn tí ń jiyàn gbé yìí, wọ́n yìí ṣe sìgìdì, wọ́n yìí ṣàǹjọ̀nú, èèyàn bíi tiwa ni wọ́n. Ìbọn tí wọ́n gbé lọ́wọ́ náà fi ń dẹ́rù àwọn bàbá mi àti ìyá mi lọ́dẹ oko. Ohun tí wọ́n sì gbé lọ́wọ́ yìí, àwọn bàbá wa yìí báwọn gbé sakabula lọ́wọ́, á gbà pọ́n táwọn gbé lọ́wọ́ yẹn pẹ̀lú rọ̀, pẹ̀lú ètò. So president wa ní ká ṣètò bí èèyàn 50,000. Mo ní bàbá mi, á rí jù bẹ́ẹ̀ lọ. Àwọn wàwẹ́ á rí jù bẹ́ẹ̀ lọ. Tó bá rí bẹ́ẹ̀ lọ wá, tó bá wá wá, ọ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yẹn ní kíákíá, tó gbé gbogbo Kogi ní Kwara ní gbogbo ilẹ̀ Yorùbá tí ń jẹ́lẹ̀ Yorùbá kálàáfíà wà. Mo dẹ̀ fi ń dẹ́yìn bàbá mi lójú pé kọ́lọ̀ ń jẹ́ mi bàbá Tinubu ogun, mi ò ní dójú tì wọ́n rárá, mi ò dẹ̀ ní dójú tẹ̀yìn bàbá mi. Bí mo ṣe wá yìí nísìnyí, inú mi dùn pé mo àwọn bàbá wa, bàbá mi Ibrahim, wọ́n ti ń ṣe gudu méjì yàtọ̀ àwọn tẹ́ yẹn, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe. Ṣùgbọ́n àfọwọ́kùn tèmi pẹ̀lú wọn yóò tún wọ́n dàbí pé kíní yóò tún pé pẹ́ẹ́lí jù bẹ́ẹ̀ lọ. A sì lè kápá àwọn ajínigbé yẹn. Kì í ṣe pé a kápá wọn lásán, a mọ̀ mú wọn á fún yín láàyè tí ẹ mọ̀ rí wọn fi yẹn gàn. Ẹ pé nígbà tí àwọn ọmọ mi wọgbó tì wọ́n, àwọn tó ń mú láàyè wá rè, tí èdè ṣe pé irọ́ la mú, á mú òdodo pé àwọn tá a mú wá rè, kábíyèsí, ẹ kó wọn fúnjọba, ẹ̀yin ní kẹ́ ẹ mọ́ kó wọn fúnjọba kó lè mọ̀ pé lóòótọ́ là ń ṣe ẹ tí èyí bá ń parọ́ mọ́ wọn tó ẹ. Gbogbo nǹkan láyé ká fi sọ́wọ́ Ọlọ́run, a gbọ́dọ̀ fi gbéraga kún. Ṣùgbọ́n mo fi ń dẹ́yìn bàbá mi lójú pé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àti àṣẹ tiyín tí a bá jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá mi tó ti ń gbé gbèsè yẹn tẹ́lẹ̀, àbá á kápá wọn dáadáa tí àlàáfíà wà fún mi dáadáa, tọkẹ̀ tí ń sùn tí tẹ́sùn tí ọkàn yẹn balẹ̀. Nígbà tí èmi gbọ́njú nílùú wa, nílùú bàbá mi, tí a bá toko dé ńgbà míì tí oorun bá gbé wa lọ́ntà, a lè sùn mọ́júmọ́. Bàbá wa sọ pé ìtàmú sùn mọ́jú ní ilẹ̀ sọmọdé oko, ó lòun láyà tí ọba láyà sí yóò sùn tani tani yóò jẹ ọgbẹ́ tẹ́lẹ̀ bọ̀. Nísìnyí bẹ́ẹ̀ bá wa sùn ta kélé o tó mọ́, òun sì jiyàn gbé, wọ́n bá ní káwọn lọ mú wá.
Ẹni tí ò tí ì rówó sanwó ọmọléèwé, tẹni kó lọ mú 50 million wá, kó lọ mú 20 million wá nílẹ̀ bàbá wa, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Mo dẹ̀ rí pé President Bola Ahmed Tinubu, pẹ̀lú ìgbésẹ̀ wọn àti fọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn security men tí wọ́n dẹ̀ ní wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, á kápá àwọn people yìí, tínú wa ó sì dùn, tí ọkàn ló sì balẹ̀. Ọlọ́run ní jẹ́ kí gbogbo ilẹ̀ Okun bàjẹ́. Gbogbo ibi tí wọ́n ti wọ̀, tí wọ́n dẹ́rù bà àwọn bàbá wa nù lù wọn bí oko á wọ̀ bẹ̀, á dẹ̀ rí pé a wà ń bẹ̀ fún ọjọ́ mélòó kan tí àwọn aráàlú ọmọ ráyè sinmi dáadáa, tálàáfíà ó sì wà. Ẹ̀yin bàbá wa ní ọmọ tí ó ní ìyá òun ò ní sùn ni, òun ní ò ní fojú bo oorun. Bẹ́ẹ̀ ni, ọmọ tó bá ní ìyá òun ò ní sùn, òun ní ò ní fojú bo oorun. Ojú ní sì ń kábò di òun bọ̀ mbẹ̀, ojú ń ká olè abẹ́ tí ń dájọ́ ni ńgbà yẹn pé bá a dájọ́ ní ìtẹ́lẹ̀ wọn náà ló kù jí gbé. Ṣùgbọ́n mi fi ń dá yín lójú pé bàbá, ojú ń ká àwọn yẹn ni. Tá a bá wọnú gbó tì wọ́n, àṣọ àwọn tí ń bẹ́ ń gbòòrò tó ń ṣiṣẹ́ wọn jẹ́jẹ́ o, àwọn tí ń jíyàn gbé pẹ̀lú àwọn àsọmọgbé wọn tó ń bẹ́ ń gbòòrò tó ń fún wọn lọ́wọ́ pé ẹ lè lọ ẹ lọ gbé ẹrìn báyìí. Bàbá mi, tí sẹ́yìn bá bẹ̀rẹ̀, ẹ kàn sára sí wa. Ẹ àbọ̀ mi lè kábíyèsí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀jẹ̀ mi lo Olújùmọ̀ as contact fún gbogbo wa. Ọlọ́run àgbàdúrà rẹ o. Mo kí àlejò wa, ẹ ṣé gan, we are very grateful. Area Okun, we have five local government areas and part of Lokoja local government ilẹ̀ Okun ni until 1933 tó decide láti lọ join Lọ́kọ́jà. So a lè sọ pé so a lè claim pé 5.5 local government areas la ní lókun, because geography wa, history wa, culture wa the same ni láti bí báyìí dé Ọ̀wọ́rọ̀. Ọ̀wọ́rọ̀ was part of the old Kabba division. 1933 ni wọ́n kó omi lọ́jọ́ yìí Lọ́kọjá, but we are brothers, èdè kan náà là ń sọ. That is that about that. But 21 local government areas ló and only five or 5.5 wa. Mẹ́fà yọ ni pé minorities ni wá ní Kogi State, because àwọn Òkèné wọ́n pọ̀ jù wá lọ, àwọn Ìgbìrà, àwọn Ìgálà wọ́n pọ̀ jù wá lọ. Tá a bá tiẹ̀ ń dìbò, Lọ́kọ́jà tó ní two local government areas, because ibẹ̀ ní state capital wa, wọ́n ní vote jù wá lọ. So minorities ni wá. Ó sì yẹ kẹ́ mọ̀ implication minority. Oyo State, you are the same, over 30 something local government yìí, the same culture, the same. Tiwa yàtọ̀ ń bí. Nobody, I say nobody lókun ló jẹ́ gómìnà rí àti jẹ́ gómìnà rí láti wà tàbí dé. So ara àwọn handicap. Unfortunately, mo ń sọ fáwọn èèyàn, 1922 làwọn òyìnbó recognize Emir of Zaria. The same day, November 22nd yẹn, náà recognize Ọba Aro Kabba. Tẹ́ ẹ bá mọ ibi tí Zaria wà lónìí, Zaria ní five local government areas tó bí Zaria nìkan. Wọ́n ní university, wọ́n ní polytechnic, wọ́n ní kò sí nǹkan tí wọ́n ní bẹ́ẹ̀. But Kabba gan lónìí báyìí, á dá ní local government fúnra wa. Wọ́n tún láti attach another district mọ́ wa ká tó lè make up local government. As at that time, 1922 yẹn, Zaria ò ju Kabba lọ. Kẹwàá wo bí development wa ṣe rí, too slow for comfort. Development wa slow, and nípa development yẹn náà ló bá wa débi tá a dé yìí. Ibi tán pè ní Kogi lónìí was Kabba province, and before 1914 and after 1914 amalgamation, Kabba ní gbogbo àwọn DO láti bí ìdí Ọ̀wọ̀, Kabba, àwọn Kabba ló ń gba owó orí up to this place. The last time ta lọ sí Kàrẹ́, ta lọ rí Olúkàrẹ́, Èmi àti Olújùmọ̀ ó pìtàn bí Kàbá ṣe jẹ́ ńgbà yẹn, but today Kàbá is virtually nothing. Tàbá kan bí ara wa ẹni pẹ̀lú Ìkàrẹ́, Ọ̀wọ̀ tán ti wà lọ́dà wa rí. So kò sí development bíbá yẹn àtọ̀. Gbogbo àwọn villages wa táwọn Fúlàní ti gbà sọ́wọ́ báyìí, kò síná ibòmíì, kò sí school, kò sómi, kò sí títì, network gan bòmíì kò available. So àwọn obstacles, àwọn handicap ta ní lélẹ̀. So ọ̀rọ̀ wa is very complex, but a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èèyàn tiwa náà ni president lónìí. Nípa appointment, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn èèyàn ńláńlá tó fún nípò lọ́dọ̀ wa bíbá yìí náà, àwọn ọmọ wa dé. So I believe pé one day gbogbo nǹkan náà máa better fún wa. And secondly, gómìnà tó wà ń bẹ̀ yìí kò fọwọ́ rọ́ wa sẹ́gbẹ̀ẹ́, ó ń try fún wa. Gbogbo nǹkan tá a bá ní ìlà sọ fún wọn. Láìpẹ́ láì jìnnà, next time tẹ́ bá tún máa wábì, lágbára Ọlọ́run, ẹ gbọ́ pé ọmọ wa kan bíbá náà ti di gómìnà. That's our prayer. So nípa ààbò, àwa náà àdákẹ́. Bàbá Akíntóyè àbí a ṣe Zoom meeting about 3 weeks ago pẹ̀lú bàbá Akíntóyè, pẹ̀lú alàgbà Lẹ́yẹ, Reverend ọba Ìsànlú Olújùmú, àti ọba Mọ̀pá àti ọba Ejùkù, gbogbo ala discuss. Nǹkan tá a kàn sọ ni pé àwọn government tán ní boundary pẹ̀lú wa, like Èkìtì or Ondo, wọn help wa nípa ọ̀rọ̀ security. Àwọn Olújùmọ̀ náà máa wọ́n ṣèpàdé regularly. Àwọn state government wọn yẹn, wọn tí accept dáadáa pé ara wọn ni wa. Bàbá promise ní meeting yẹn pé wọn á bá gómìnà Ondo àti Èkìtì sọ̀rọ̀. Wọ́n ní tèkìtì wà yìí sí tí Ondo làwọn wà. Ẹ ṣe o. So nǹkan tá a need náà ni pé even when you come now, a lè sọ pé a need owó, a need owó, kò sí nǹkan tó lè succeed without money. They should be able to help us. Ó yẹ káwọn yẹn lè máa ràn wá lọ́wọ́. These are our brothers. Nígbà tá a lọ rí Tinubu.
Ẹ má bínú kábíyèsí, ṣe ti kọ lẹ́tà sáwọn gómìnà yẹn?
Àti kọ lẹ́tà sí wọn náà.
Ẹ ṣe bẹ́ẹ̀ sọ.
Ẹ ṣe, ẹ ṣe. Nígbà tí about 2 years ago, gbogbo wa lọ rí gómìnà, àmì sọ́dà, lọ rí President Tinubu, èmi mo represent Kogi mbẹ. Bàbá Olúfàlàyé ó ní tí àwa tá a wà ní Kogi bí àti Kwara, tá a bá ti kú ní oko ẹrú, pé bondage náà làwọn náà wà, pé àhámọ́ làwọn náà wà. So a gbọ́dọ̀ develop ara wa ní ọ̀rọ̀ security. Ọlọ́run àti gbà fún wa. Whatever cooperation tẹ́ bá ní, lágbára Ọlọ́run, we make it available. À ń bá gómìnà sọ̀rọ̀. Gómìnà wa gan-an ó encourage wa pé any means, any means, publicly, privately, any means tá a bá mọ̀ pé a fi lè jára wa gbà lọ́dọ̀ àwọn people, is ready to cooperate with us. So bẹ́ẹ̀ ṣe wá ìlú tẹ́lẹ̀ agbàṣẹ lọ́dọ̀ wọn, àwọn DSS fún wa ní clearance. Now tá a bá lọ sọ́dọ̀ gómìnà, we will now ask him pé ẹ fẹ́ wá visit wọn personal, officially. With that, gbogbo nǹkan tó ń jẹ́ ẹ̀dùn ọkàn wa lójú gómìnà, lójú ọmọdára àtòjú àwọn lọ́balọ́ba tó kù, we be able to clear everything. So yes, Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ̀ tá a bá ti report kínní, nǹkan tí gómìnà fẹ́ gbọ́ náà nìyẹn, pé owó ẹni la fi ń tú ìwà. Yes, so the governor will want us káwa náà lè dá nǹkan ṣe. We will be very happy láti help wa. I can be very sure of that. So this is the time. Àwọn òyìnbó wa ní no better time than now. No better time than now.
Ọ̀rọ̀ àgbà, kábíyèsí o, òdi o.
Ẹ wo Ìbàràpá tẹ sọ́ọ̀tì yẹn, tẹ bá dé Ìgàngàn, tẹ bá fi rí. Ẹ sọrí, tẹ bá dé Ìgàngàn yẹn, tẹ bá rí Fúlàní bóyá ń rí kọjá ibi tí security wọn lágbára ń bẹ̀ yẹn dé ń sìn níbí yìí náà máa yí sí láti ṣe bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ náà wọ́n máa ń gbé wọn on 20 million. Àná gbọ́ ọmọ ọba àlù ní gàngàn, ọmọ kábíyèsí gangan, wọ́n sì jí gbé. Kábíyèsí wa lọ bá Sẹ́ríkì Sálíù pé wọ́n jí mi lọ́mọ gbé. Ó ní 5 million náà ní ọ̀nà yẹn o. Ó sì gba 5 million lọ́wọ́ ọba tó ní ìlú. Ń gbọ́ gbowó tán, ọwọ́ ní kọjọ́ di ìrọ̀lẹ́, ó sì gbọ́mọ wá fún ìrọ̀lẹ́.
Nbẹ ló ní sùkúrù gbé kò sáwọ́ mẹ́. Bọ́lọ́pàá bá wà lọ bá a pé àṣẹ intense yóò sì pa, kò sẹ́ni tí ó bí ẹ̀rí pé jọ mo débẹ̀ tẹ́ bá wọ lọ wọlé fídíò yẹn, ó ń pe DC, DC ẹ̀ ń pè ní Sunday Igboho àyín àyín. Mo ní gbé fóònù wa, DC yóò bá nìwọ wọ́n ń pa wá, wọ́n náà sì tún gbé fóònù, ó ń gbé kí lọ lọ sí mbẹ̀ yẹn, ọmọ ẹgbẹ́ kó lórí fóònù mi jọ méje mo fún yín tí wọ́n bá bí ẹ̀jẹ̀ bá yín bí tá a ti ń sọ̀rọ̀ náà ti yìnbọn sí wa. So ti bí yìí náà pẹ̀lú ògbọ́n kábíyèsí, mo fi ń dá yín lójú, yóò dìrọ̀rùn.
Àṣẹ. Ọba.
Yóò dìrọ̀rùn.
Irúnmọlẹ̀.
Pé àpọ̀sọ́lẹ̀ kan pé àwọn Fúlàní yẹn sẹ́, ó ń dá yín lójú pé wọ́n mí sí gidi, ẹ̀ ń jiyàn gbé àwọn aládé ní right, àwọn ọmọ ṣe é ní ṣe ìṣe ìbẹ̀rù ni. Àwa fẹ́ face wọn face to face torí pé àwa la ní nǹkan wa, ẹ̀ lè mọ jí wá gbé lórí ilẹ̀ bàbá wa. President bẹ́ẹ̀ bàbá wa ní Yorùbá ní kò lè lájú ẹlẹ́kẹ̀ẹ́ mọ jí wa gbé. Tinubu ò ní gbà.
Káre.
Mo fi Ọlọ́run búra bàbá.
Ọmọ olódò dẹ.
Ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ hàn sí bàbá mi, àjọ lọ ni àjọ wà ní fìlà àjà ni. Bàbá Tinubu ò fọwọ́ sí, ó ń bínú sáwọn gọ́fìnà gan pé pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún yín, kí ni wọ́n tún dà wọ́n mú àwọn aráàlú tí wọ́n ń dà wọ́n láàmú fún? President sọ bẹ́ẹ̀ fún wọn, mo fọlọ́ bọ̀ pé report tóun gbà ti ń pọ̀ jù lórí pé wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé. Àwọn people náà dìbò fún wa náà, àwọn náà dìbò fún wa. Àwọn tí wọ́n ń ṣe àgbẹ̀ tí wọ́n ń gbọ́nà àti jẹ tá a lówó tá a fún wọn, tí wọ́n tún wá ń jí wọn gbé, kò make sense. Ẹ wo orú nǹkan báyìí. So mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ pé gómìnà yẹn ọmọ yín ni, èmi náà rà pẹ̀rẹ̀ pọ̀ ọmọ yín ni. Ẹ àkàbà ti kàn sí wọn, wọ́n fún wa ní ìfọwọ́sowọ́pọ̀ pé ẹ̀ka rígo káwa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti fi tẹ́ bá rí kó le jù bẹ̀rẹ̀ kẹjá ti kọ́ bẹ̀rẹ̀. Àwọn ọmọ wà dáadáa, nǹkan ọmọ wà dáadáa, á jọ yín àwọn tá a wà ń bí, á pinra wa, á pinra wa síbẹ̀.
So lákòótán, Túndé, time wo ni reception tó ń fẹ́ fún wọn lórí field lọ́la?
10. Màá sì bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n aago 10 kò lásìkò pé wọ́n wà.
Okun aráàlú mọ̀ ẹ̀ St Augustine, aago 10. Eégún rẹ̀ jáde. Eégún rẹ̀ jáde.
Irúnmọlẹ̀ àtúnjó lọ́la.
Jáde inú gbogbo ra dùn. Ẹ mọ̀jà jújà o, àlàáfíà fẹ́ tó ra. Olóyè náà libin ọba kótàn ẹ̀dùnró. Eégún tèmi ajáde bí. Ẹ ṣeun, ẹ ṣeun.
Dòró gbàgbó. We are at Kaba ní palace ọba Kaba. Ọba ọmọ is here. Májàsọ́lá International, Májàsọ́lá worldwide. Ọba ọmọ general, the Kàkàkí Olódùmarè, ẹkùn ọkọ Fúlàní is here. Okunland ready for freedom. No more kidnapper in Okunland. We are ready for them.
Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o.
Àti sáré adópin aré, a máa ti jìyà adópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpà tó ní kan.